Breaking good news from our father, President Bola Ahmed Tinubu, to our father, Dr. General Generalissimo Chief Sunday Adeniyi Adéyẹmọ Ìgbòho Òòṣà. Èyí ni ìròyìn ayọ̀ láti ọ̀dọ̀ bàbá wa Bọ́lá Ahmed Tinubu sí bàbá wa olóyè Sunday Igboho àti gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Ẹ bá wa share fídíò yìí, ẹ jẹ́ kó dé gbogbo ibi tọ́mọ Yorùbá wà káàkiri àgbáláyé. A kú oríire, ọmọ Yorùbá. Gbogbo wa là ń dúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu lórí àwọn ọmọ tí wọ́n jí gbé, tí wọ́n dẹ̀ ti gbà sílẹ̀ ní tí wọ́n ti gbà sílẹ̀ tọ́kó ní Ògbómọ̀ṣọ́, tọ́kó wọn káàkiri school. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé wọ́n ti gba àwọn ẹ̀ jáde. Gbogbo èèyàn bá ń dúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu. Bàbá Tinubu bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kan tó ya gbogbo wa lẹ́nu. Bàbá Tinubu ní tá a bá ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, tá à ń dúpẹ́ lọ́wọ́ àwọn, ká tún máa dúpẹ́ lọ́wọ́ Ìgbòho. Àà, bí mo gbọ́ ẹ̀, mo pé à n bá bẹ̀rẹ̀ research, bí mo ṣe bá nìyẹn o. Ọmọ Yorùbá, ẹ share fídíò, ẹ kó dé ibi tí gbogbo ọmọ Yorùbá wà káàkiri àgbáńlá ayé. God is at work. God is now fully at work. Ṣé mi sọ fún yín? Mo lólóyè Sunday Igboho ráàyè gbogbo àwọn tó ń ṣe wọ́n wọn. Olúwa mi kọ̀ tí bá sọ ibi tí olóyè Sunday Igboho wà fún mi báyìí báyìí, ẹ kò sẹ́ni máa dùn. Wọ́n ń jagun lọ, wọ́n ìlú, wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ó yẹ kẹ́ mọ̀ wípé kí ààrẹ orílẹ̀-èdè kó tó lè máa tẹnu mọ́ nǹkan pé àní bá mi dúpẹ́ lọ́wọ́ ọmọkùnrin tí ò jẹ́ kó dá ìjọba mi rú, tí ò jẹ́ gbogbo àwọn tó torí intelligent information wà wípé àwọn kan wọ́n kóra wọn jọ. Ọmọ pé Ọ̀yọ́ State ní ló dàbí center, ibẹ̀ ló ti fẹ́ bẹ̀rẹ̀ sí wàhálà pẹ̀lú bàbá Tinubu. Ibẹ̀ ni wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ wàhálà tó fẹ́ fà, torí pé kí ni? Àwọn Fúlàní cabal, wọ́n ti fọ́nwó síta, wọ́n ti promise àwọn èèyàn lóríṣiríṣi nǹkan tó bá lè bá àwọn destroy orúkọ bàbá Tinubu àti orúkọ olóyè Sunday Igboho àti ìwé ẹkùn. Wọ́n ná ìyálà ìyá owó tá a kọ́kọ́ gbọ́ tó kọ́kọ́ gbé jáde, gbogbo ara gbọ́ sí kò ní ṣe báyìí kọ́ gbọ́ mọ́, US$60 million. Ẹ mọ iye employment tí ẹ lè create, ẹ mọ iye àwọn nǹkan tí wọ́n lè fi ṣe ní community. Ká fi ẹsẹ̀ gbé wọn. Wọ́n ti lọ káàkiri, wọ́n ti ṣe gbogbo ẹ̀, wọ́n rí pé ọmọkùnrin yìí ò ṣe bàjá. Bàbá Tinubu sọ̀rọ̀ kan, wọ́n láwọn àwọn ò regret step táwọn take báwọn release Ìgbòho fún bàbá wa Olúbàdàn. Wọ́n láwọn ṣẹ̀ṣẹ̀ wá rí sí i wípé irú ọmọ Adéyẹmọ ò gbọdọ̀ sí ní exile, ìgbélé ẹ̀kọ́ wà, torí pé kí ni? A ní ìdí wọn náà. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, national ti wá nídìí olóyè Sunday Igboho gan ju state lọ báyìí sí. Ẹ̀yin náà wò ó, káwọn èèyàn kọ́ dẹ̀ wò ṣùṣù, kọ́ dẹ̀ gbowó lọ́wọ́ Fúlàní pé kò sí nǹkan méjì tó máa ṣe wípé nǹkan máa dalẹ̀ Yorùbá rú lọ. Wọ́n á gbébọn jáde, wọ́n á pa àwọn èèyàn, wọ́n á dàlú, wọ́n á jí àwọn èèyàn gbé, wọ́n á stage kidnap, wọ́n á ṣe oríṣiríṣi láti lè bà present government lórúkọ jẹ́. And this is exactly what they did to Goodluck Jonathan. Ohun tó ṣe fún Jonathan kọ̀ọ̀kan nìkan tó ṣe fún Tinubu gẹ́lẹ́ ló ṣe fún Jonathan, but Jonathan yẹn kò súnmọ́ àwọn bí ẹ̀ka nìkan púpọ̀ náà ló fẹ́ nìyẹn. Olóyè Sunday Igboho yarí, kò ń ṣe ní Ọ̀yọ́ o, ní gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n make sure wípé plan tó yá lẹ́ fún bàbá Tinubu yẹn, wọn ọ̀dọ́ pé wọ́n bàbá Tinubu rẹ̀ fojú ara wọn, wọ́n pọ̀ fún àwọn ah sáàkì o, pé ká bá wọn dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Igboho pé because àwọn ọmọ pé kọ́dẹ̀ bá wọn dúpẹ́ lọ́wọ́ gbogbo security agency, látòrí DSS, Director of SS, a dúpẹ́ lọ́wọ́ yín sir. Inspector General of Police, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà.
Minister of Defence, ìyẹn Mr General Christopher Musa, akéyìn náà, akí àti gbogbo àwọn other security parastatals. Iṣẹ́ tẹ̀ ń wò yìí, àwọn ọmọ tẹ́lẹ̀ tí wọ́n gbà lẹ́yìn, combination of both local and national force ni o. Iṣẹ́ ìbàlẹ̀ ṣe gbọ́, a gbọ́ pé olóyè Sunday Igboho, wọ́n pitú 10 tó dẹ panu pé àwọn nǹkan táwọn security tí wọ́n tiẹ̀ rí ibẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní believe pé ewé wà, egbò ń jẹ́lẹ̀ Yorùbá. Olóyè Sunday Igboho ní symbol of ìṣẹ̀ṣe still exists, torí ohun tí bàbá wa àwọn àrà tó dánú pé yẹn, ó kọjá wọn ni wọ́n ní everybody káwọ́ sókè fún wọn ni. Kódà Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, níṣe nínú wọn ń dùn pé ẹ́ ìyẹn ní pọ̀mọ̀ yìí ní nǹkan báyìí lọ́wọ́, ìyá wa ń jà wọ́n láti jọ yìí sí. Àwọn ọmọ Yorùbá, tá a bá ṣe àwa lóṣùṣù, tá a bá sowọ́pọ̀, tá a ṣe àwa lóṣùṣù ọ̀wọ̀, ẹni tí wọ́n máa ẹ́ńtà wa ó máa gbìyànjú. Now, ẹ má gbàgbé o, àwọn Fúlàní wọn ò fẹ́ olóyè Ìgbòho rárá, wọn ò tiẹ̀ fẹ́ rí wọn torí pé wọ́n jẹ́ threat fún wọn. Wọ́n mọ̀ pé tó lè Sunday Igboho bá sì wà ní freedom world, gbogbo àwọn atrocities táwọn commit kò lè work mọ́. Wọ́n dẹ̀ mọ̀ pé táwọn bá ṣe kọjá ìyà wọn, táwọn bá ṣe mọ̀nàmọ́ná, olóyè Sunday Igboho ṣetán láti padà láti tú àṣírí àwọn síta. Òun ló dífá fún ọ̀rọ̀ táwọn northern elders sọ lánàá. Wọ́n sọ̀rọ̀ kan lánàá, wọ́n sọ níjẹta, wọ́n sọ níjẹrin, but àná yẹn gbogbo ló fìdí ẹ̀ múlẹ̀ officially. Wọ́n ní kí ìjọba Nàìjíríà kó má gbé security fún olóyè Sunday Igboho, pé separatist ni wọ́n, pé Gani Adams àbẹ́nìkan ní kó wá bọ́ gbé fún wọ́n ní, but àwọn recommend OPC Gani Adams. Wọ́n ní Ìgbòho ti dá àwọn ọmọ àwọn láàmú jù. Ṣé ohun tí mò ń rò lẹ̀ ń rò? Wọ́n ti mọ̀ pé Ìgbòho ní gbàgbọ́, wọ́n ti mọ̀ pé Ìgbòho ní gbowó, wọ́n ti mọ̀ pé olóyè Sunday Igboho, anything tó bá rí inú igbó yẹn, kò ní kọjá inú igbó yẹn. Wọ́n mọ̀ pé olóyè Sunday Igboho ò ní gbàgbà. Bóyá bó ṣe ń sọ operation lọ, wọ́n wá lọ, unfortunately, kọ́ wá lọ rí ìkan náà àwọn kan big politician láàrin wọn, tàbí kọ́ lọ rí big politician kan láàrin wọn, bóyá irú Sultan Sokoto tàbí Gumi tàbí àwọn ọmọ karambà níbi tí wọ́n jọ ń tẹnu bọlẹ̀, tó jọ ń ṣe nonsense tí wọ́n ń ṣe káàkiri. Wọ́n mọ̀ pé olóyè Sunday Igboho ní gbowó, kò lè sọgbọ́n bọ́n ṣe máa fọ́ gbogbo forest ilẹ̀ Yorùbá tí wọ́n ní step on toes àwọn alágbára ilẹ̀ Yorùbá. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu náà ti sọ́ńgà kan. Àfi tẹ́ bá rántí, arábìnrin kan wà tó interview tó ń sọ̀rọ̀ nípa bàbá Tinubu, pé òun bí bàbá Tinubu pé kí ló ní fún, pé kí ló ní fún North, pé woman ẹni bàbá Tinubu bẹ àwọn láti wá ṣiṣẹ́ nínú gọ́ọ̀mẹ̀ntì wọn. Torí ọdún tó èyí tí ẹ̀ gbàgbọ́, ṣé Tinubu máa ń fi iṣẹ́ bẹ́ẹ̀ nígbà táwọn a lot of people wá tí wọ́n lọ́ọ̀dì. Woman yẹn ní bàbá Tinubu sọ fáwọn báwọn lè fight insecurity, pé because àwọn máa step on a lot of toes, wọ́n lè pa ọ́, a lot of things like that. Nílẹ̀ pàmò pé àwọn super power kan wà bí kan tó jẹ́ àwọn gbogbo kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan sí àwọn karambà ní èèyàn tó jẹ́ pé wọ́n fẹ́ jẹ́ kí orílẹ̀-èdè kó ní ìlọsíwájú. Òun làwọn ṣe fi ní pé nígbà tí kò èjì ta rí wípé tílùú yóò bá pín, kò lè ṣàṣeyọrí fẹ́ àti Ìgbò àti Yorùbá àti Fúlàní. Ó àṣeyọrí sì lè wà fún àwọn Fúlàní díẹ̀ nítorí wípé wọ́n ti kó trillions of dollars out of rate owó tí wọ́n ti kó ní Nàìjíríà, tí wọ́n ti kó lọ ọ̀dọ̀ wọn, tó jẹ́ òun lọ́wọ́ ń lò against wa sí. Trillions of dollars, US dollars.
Cha cha cha, untouched note, direct from CBN, direct to the ọba fẹ́ kú. Tí ó bá ṣe pé kọ́nà ń ṣàánú irú àwọn Gumi yẹn, kò yẹ kó ti ní freedom world. Sultan Sokoto, ó jẹ́ kó ti lọ fẹ̀yìn tí àgbà, tàbí kó ti jù sẹ́wọ̀n, tàbí kí irú ẹ̀ tẹ̀ má exist. Kéèyàn láyàláyà kó máa support àwọn terrorist, kó máa support àwọn bandit, kó máa support àwọn afẹ̀mí ṣòfò. Ṣọlẹ burúkú ni yín ni? Ẹ̀rù orí àwọn èèyàn tó máa bá ṣe. Òun làwa ṣe yarí wípé kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀.
All right, they are back, they are back. All right, congratulations, congratulations, congratulations. Welcome, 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 welcome. Congratulations. Live at Takí roundabout. This is the rescue team. Congratulations, congratulations, congratulations. Ògbómọ̀ṣọ́, kú oríire o. Àwọn military náà lọ yìí. Congratulations, sir. Thank you, Nigerian police. Thank you, thank you, thank you, thank you, thank you. Welcome, welcome. This is Ògbómọ̀ṣọ́ Focus TV. Oríta Takí Ògbómọ̀ṣọ́ la wà yìí o. All right, congratulations. Adúpẹ́ o, adúpẹ́, adúpẹ́. Welcome, welcome. Congratulations, Nigerian. Ah, Ògbómọ̀ṣọ́, a kú oríire o. A kú oríire, a kú oríire. The rescue. Oh, oríta Takí Ògbómọ̀ṣọ́, ibẹ̀ la wà báyìí. The rescue has been done. The rescue has been done. Congratulations. Oríta Takí Ògbómọ̀ṣọ́, ibẹ̀ la wà yìí. Wọ́n ti kó àwọn ọmọ wa dé o. Congratulations. Gbogbo oríta Ògbómọ̀ṣọ́ ló ti dàrú yìí o. Àwọn èèyàn wa ń dunnú tó ń yọ̀ nígbà tí wọ́n rí rescue team tó kọjá lọ sìn, tí wọ́n ń bọ̀ láti oríṣiríṣi náà là ń rí ní oríta Takí. They are saying congratulations and welcoming them now. Congratulations, congratulations. That's just their bus that just passed now. Oríta Takí Ògbómọ̀ṣọ́, ibẹ̀ náà ti ń kí àwọn military tó ń bọ̀ láti operation. They just greeting them now. Ah, a kú oríire nílùú Ògbómọ̀ṣọ́. A kí bàbá wa kábíyèsí Ọba Ghandi Afọlábí Ọláoyè. A kú oríire o, a kú oríire. Ìrìn àjò tẹ́ ẹ ṣe lọ sí ọ̀dọ̀ IG nìbàdàn, nílùú Àbújá, ó ti ṣe sóréré o. We are saying congratulations to everybody. Congratulations, congratulations. Inú àwọn Ògbómọ̀ṣọ́ dùn lálẹ́ yìí o. We are really, really happy. Ògbómọ̀ṣọ́ can now sleep now. We can sleep properly. Congratulations. Ah, congratulations o, gbogbo ẹ̀yin ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́. Ah, àwọn rescue team yẹn náà kọjá lórí Takí sí o. Say congratulations to them.
Ọmọ Yorùbá, kódà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí gan, ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà Fúlàní wọ́n ti sá kúrò nílùú o. Kí ló dé kán sá kúrò nílùú? Nítorí wípé ọwọ́ ti tẹ àwọn ọmọ wọn. Àwọn ọmọ wọn tọ́wọ́ dẹ̀ tẹ̀ yìí, wọ́n ti kà, wọ́n ti jẹ́wọ́. Kódà ó ya bàbá Tinubu gan lẹ́nu, torí pé mo fẹ́ lè sọ pé bàbá kò ní nǹkan bẹ́ẹ̀ yẹn rí. Kéèyàn fọwọ́ kàn bóyá máa wí kó dẹ̀ wò gbogbo. Ọmọ Yorùbá, ewé ń jẹ́ ètò jẹ́ Ìgbòho is too much. Ah! Eléyìí tí Ìgbòho ṣe ló gbẹnu tán, ó gbẹnu tán. Ọmọ Yorùbá, èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, ó gbẹnu tán. Kódà àwọn tí nǹkan yẹn ṣojú ẹ̀, ah, Ìgbòho òòṣà, owó bàbá dáàbò jẹ́ kọ́ mọ̀. Ìgbòho òòṣà, owó bàbá dáàbò jẹ́ kọ́ mọ̀. Ṣé o kò easy kí ni federal government tó ti include èèyàn tó yá anywhere tó bá ti ń lọ ní Nàìjíríà, ẹ̀kẹ́ kẹjẹ́kẹ́yìn kó máa bá yín lọ? Ṣé wá easy káàrẹ orílẹ̀-èdè kó tó máa kọ sáárá séèyàn pé ẹ̀kẹ́ ọ̀gbẹ́dẹ ti convince ẹni kọjá pẹ̀pẹ́ ní pé Ìgbòho disappoint wa o. Ìgbòho jáde tán. Kódà mo kí Ìgbòho, mo kí gbogbo àwọn ìlú ẹkùn tó dúró tán wá mú wá tó jẹ́ warrior wa nílẹ̀ Yorùbá tí wọ́n dojú tì wá ní gbogbo throughout journey yẹn. Kò sẹ́nì kankan tó kò dẹ̀ sí anybody tí kò bá náà mọ̀.
Mo sọ fún yín, mo léwé ń jẹ́, egbò ń jẹ́. Ògùn tí ó bá jẹ́ ewé ẹ̀kú kan ní tẹ̀síwájú àwọn ìwà lówó ògùn ń jẹ. Torí ẹ̀ mo ṣe ń wá àwọn kan tó ní ẹ àwọn tún lè láì. Àwọn Fúlàní tí wọ́n neutralize inú forest ẹ táwọn army neutralize àtàwọn ọlọ́pàá, gbogbo wọn ní bàǹtẹ́, ìfúnpá, gbogbo ẹ̀ ló wà lára wọn, wọ́n di yágàyágà. Wàá dúró wájú Ìgbòho, máa lọ dá ẹ̀ka àbóníkè ẹ̀ ìyá ìgọ́nà. Ọmọ Yorùbá, a kú oríire lẹ́ẹ̀kan sí, torí pé nǹkan yìí jẹ́ nǹkan tó ya gbogbo ayé lẹ́nu. Wọ́n ti rò pé bí ti Chibok girls ṣe rí, tó kó wọn lọ tí wọ́n rí wọn gbà dọ̀la ní wọ́n rò pé máa ṣẹlẹ̀. Ohun tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu ṣe, ó ya gbogbo ayé lẹ́nu, torí pé kí ni, everybody ti rò pọ́rọ̀ yìí ó máa padà dàbí ọ̀rọ̀ àwọn Chibok girls tó kó wọn tẹ́lẹ̀ bí ní àlọ́ lọ́rùn wọn wọ́n rà padà. Everybody rò ní. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kò tiẹ̀ ní lọ́kàn mọ́ pé bóyá wọ́n lè padà. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Sunday Igboho náà nínú àwọn ọ̀pọ̀lọpọ̀ tí ní gbọ́ ẹ ti fún ojú yín rí. Ṣé ẹ ti wá rí nísìnyí pé olóyè Ìgbòho kì í ṣe fẹnu dáràn bí àwọn ọmọ àlè karambà tó ń pé wọn ní ìṣẹ́ ọ̀rọ̀ tó sọ? Gbogbo ayé ló mọ̀ pé àwọn yẹn lẹ́nu lásán ni wọ́n, fẹnu dáràn ni wọ́n. Wọ́n lè fi ogun ẹnu fi kó lùdì. Nǹkan tí wọ́n lè ṣe lógún ọdún ni wọ́n máa náà máa ṣe sí. Àwọn yẹn ẹ̀yìn ṣẹ̀mọ̀ wọn ní bàbá wọn á ẹ máa rí pé mi tiẹ̀ fi bẹ́ẹ̀ dára láàmú lórí ọ̀rọ̀ wọn kọ ṣe fídíò kan àbí méjì fún wọn. Nǹkan tí yóò bá ti fi bẹ́ẹ̀ jùlọ. Àwọn tó ń ṣe fídíò láàárín àárín ọ̀sẹ̀ kan kò wọ 500 views. Ṣé àwọn ẹ̀ máa bá argue nígbà tí mò ń gbéra mi down to their level? Àti fún wọn ní kéèkì lọ́fẹ̀ẹ́ àwọn bàbá yìí. Now, ọmọ Yorùbá, pẹ̀lú performance ní Sunday Igboho perform, mò ń gbọ́, wọn fi rán mi o, bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ èmi sọ pé bẹ́ẹ̀ o. Mò ń gbọ́ fìrìfìrì pé wọ́n náà general kan bẹ Olúwa jáde tí ò dára fún wa. Tí wọ́n náà a máa fún ẹ general, àká máa fún ẹ ní rántí general, kápọ̀yọ́ máa ìlú fún ohun tó lùwà ló fẹ́ ṣe ni wọ́n ti ṣe yẹn. Àwọn ọmọ yẹn, ká ní governor Ṣèyí Mákindé gbà kí olóyè Sunday Igboho ṣe láti bẹ̀rẹ̀, mo fi Ọlọ́run búra fún yín. Ìjọ tó bá wọnú forest ló máa tán àwọn ọmọ jáde. Èmi sọ bẹ́ẹ̀. Kódà gan, kò sí any attempt lórí ọ̀pọ̀ rẹ̀ mú àwọn ọmọ yẹn jáde. Olóyè Sunday Igboho tí wọ́n jáde tó ń lọ tó sì pé wọ́n sì wà ní kó di mo yí báyìí sọ̀rọ̀, because a lot different different sections làwọn kidnapper yẹn, gbogbo wọn dàbí báwo ni ìsọ̀nà reserve forest yẹn, ó dàbí wọ́n sọ pé odidi country kan, state wà, different different state wà, local government wà nínú ẹ̀. Bẹ́ẹ̀ làwọn afẹ̀míṣòfò terrorist pẹ̀lú station káàkiri. So àwọn tó kó àwọn títí ọmọ ní Ògbómọ̀ṣọ́ làwọn tó lọ báyìí, a lot of captives sì wà bẹ́ẹ̀ táwọn bàbá dẹ̀ bí ìlú ìgbésẹ̀ àwọn fọ ogun ẹ̀ nísìnyí tí ò tẹ̀ sáwọn ọmọ lọ́wọ́ wọn mọ́. Then iṣẹ́ yẹn máa tún wà more speed.